Avec une valise remplie de beaux messages. Sounon, sou, sou.
Abeye satigedi o buro banya o saneti o oburo abeye roru truba o buro banya o saneti o oburo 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 abeye daseroje o oburo banya o saneti o eka tigwe tati abutu ire yuroro nga ke tigwe tati abutu yo ibre polina oge ye tigwe tati abutu yo yuroro nga ke tigwe tati abutu yo Tabia Janeta oge ye tigwe tati abutu yo Kudio babena oge ye tigwe tati abutu yo.
Ah, la mort. Pourquoi à chaque fois endeuiller des familles? Aïe. Nouvel Casimir Lobito. Maman Goku Brigitte. Maman Balé Christine. Ça, c'est la voix de ton fils Prince. Hein? Hugo le Pacha. On est ensemble. Koulibaye. Sounon Soussou, Sounon Soussou, Sounon Soussou, Sounon Soussou. Oh Prince Bata. Subu Yurugezeri. Priyawo. Sou, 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 sou. Aïe, aïe, bo.
Gazwa tigwe tati ona ma nosa o nosa Ruege ye baboto na baboto na mageso Gazwa tigwe tati ona ma nosa o Nenya no na be yo akabule nwe akwa ma tati ge ye kwa bre kwa yo Biena jama na kuruege ye baboto re ye jabru re Na be yo awewe kemo kwa Gatokudu awewe kemo kwa Kwate yo kwate tigwe tati abutu daima gatukudu na oyi matokwa gatu arma o jira ni mwejire kwate yo kwate tigwe tati abutu daima abuta kuna oyi matokwa o sati gbogbo o jira ni mwejire tigwe tati abutu daire ayuroro nga ke tigwe tati.
Tedi ebudu de yo.
Ẹyin wura wura o.
Obrufọsi o kaye digwe tedi ebudu de ima.
Ẹyin wura wura o.
Trogbada yina kaye digwe tedi ebudu de